Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹni ló fẹ́ ta lọ́lọ́run káàkiri àgbáyé pátá. Ipò tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ọ̀rọ̀ nípa ìyá Ọlọ́sùn tí wọ́n sun ilé rẹ̀, gbogbo dúkìá rẹ̀ nílọrin, ọ̀rọ̀ náà látún ni mo tún wá fún lónìí. Torí mo sọ wípé gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ wá ń jọ́ sí, tẹ́ ẹ kóra pọ̀, tẹ́ ẹ dìkan, tẹ́ ẹ gbé ta lọ́lọ́run pọ́ńbà sílámù jẹ́. Nígbà wọn lọ sún yé Ọlọ́sùn tí wọ́n fẹ́ bá yé ìyẹ̀wò ìyàjẹ́ nísìn, mi ì rí kankan nù yín. Inú mi wá dùn, mo wá rí kan lára àwọn mùsùlùmí, èyí wọ́n rán wá pé kó lọ sọ̀rọ̀, wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyá Ọlọ́sùn tí wọ́n sun lé rẹ̀. Ọ̀rọ̀ tó sọ wá dùn mí, ṣùgbọ́n wọ́n là pé mọ́ni àìpé gbọ́, mo fẹ́ kí gbogbo náà jọ gbọ́ ọ̀rọ̀ tàrákùnrin náà sọ. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ develop point kan ni wípé ihun tó ń ṣẹlẹ̀ yìí tí wọ́n lọ ń sunlé oníṣẹ̀ṣe nílọrin, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ní north ní northern part of Nigeria wọ́n ṣe bẹ̀rẹ̀ ní ìgbésùmọ̀mí, bí ìgbésùmọ̀mí ṣe bẹ̀rẹ̀ ní gbogbo tán pè yìí, gbogbo tán ń ṣe yìí díẹ̀ díẹ̀ ló bẹ̀rẹ̀ ní north náà. Nígbà tí wọ́n ráwọn èèyàn dá wọn lẹ́kun ní kíní ló gbòòrò láti pé Boko Haram, ṣáìtì, báìdì, báńdíìtì, gbogbo àwọn tó wá gbélé Haúsá rí, wọ́n mọ̀ pé nílé Haúsá bọ́n ṣe bẹ̀rẹ̀ ní táwọn ti rí ẹni tí èsè ara wọn, wọ́n lọ sunlé tàbí wọ́n àtúndáná sun ẹni yẹn mọ́lé. Mo fi dá yín lójú pé tí wọ́n bá ìyá Ọlọ́sùn yẹn, orí ìyá Ọlọ́sùn yẹn ló yọ tí ò fi sùn léńjọ yẹn. Tí wọ́n bá ìyá Ọlọ́sùn yẹn nínú léńjọ yẹn, wọ́n ó sùn ìyá yẹn mọ́lé, wọ́n ó sùn ìyá yẹn mọ́lé. Nítorí ṣe ní Haúsá ni tá a fi ń pariwo pariwo pé à ìgbésùnmọ̀mí ti wọlé Haúsá, bóun ní ṣe ní wọlé Yorùbá. Tí wọ́n ti kéèsì Deborah, wọ́n súnmọ́ lé súnmọ́ gbogbo nǹkan tó ní ni ó ti pọ̀ ní Haúsá. Ṣùgbọ́n bóyá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá náà, wọ́n fẹ́ kó mọ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà, kí wọ́n dé bá àdábí rú bọ́n ṣe dàlú wọn rú nílẹ̀ Haúsá. Àwọn ọmọ àlè tí wọ́n rán sí wa, àwọn mufta ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ ti wò ó, kó lè bá àdára Yorùbá náà rú. Nítorí kó ṣẹlẹ̀ nìyẹn. Àfa àtẹ̀wá náà wá ọmọ orogun tí òmọṣẹ́ jẹ́ ni. Ẹ wá jẹ́ kí a gbọ́ fídíò ẹ̀ kí owó jọ kájọ mímí ọgbọ́n ká tó fún lésì ojú òyìn tìyìn.
Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí wo fídíò yìí ní gbogbo ibikíbi tí ọwọ́jà fídíò yìí bá ń dé. Ọ̀rọ̀ nípa ti Ìyá Ọ̀ṣun tó ní wọ́n jó ilé òun ní Ìlọrin.
Ẹ gbọ́, ẹ gbọ́n tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àti ìwà aborin jò ní kò ní kọ́ bó lóní ṣe kọ́. Ó ní ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun tó ní wọ́n jó ilé òun nílọrin. Sẹ́ni pé nǹkan ṣe léyìí? Ṣé ó ní wọ́n jólé òun ni àbí wọ́n jólé rẹ̀? Ẹ̀yin náà ẹ gbọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun, ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun tó ní wọ́n jólé òun nílọrin. Ẹ̀yin lọ sí ó lọ sọdúnlù rẹ̀ kó tó dé, ẹ ti jólé rẹ̀. Irú ọkùnrin yìí sí báyìí, ó yẹ wọ́n mú dáadáa. Ilé tá a rí tí wọ́n jó tó sì lọ́bẹ̀ tó ṣe fídíò, ìwà sọ pé ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun tó ní wọ́n jólé òun, ó ní wọ́n jólé òun ni àbí wọ́n jólé rẹ̀? Kó sẹ́yìn pípù ìyẹn kó báyìí. Gbó ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gan, ó ti da gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ, ó ti dàrú. Ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun tí ẹ jólé rẹ̀ nílọrin, pé tó ní wọ́n jólé òun, ṣé lọ sí fídíò lé ni tó wá ní wọ́n jó, àbí tí wọ́n bá lọ jólé, tẹ́ ẹ̀ bá lọ jólé rẹ̀, ṣé yóò sọ pé wọ́n wá jólé òun? Wá nípa Ìyá Ọ̀ṣun tó ní wọ́n jólé òun, ó ní wọ́n jó àbí wọ́n jó? Ṣẹ́rí pọ̀ ọ̀tá ajé làwọn eléyìí, ọ̀tá ajé làwọn eléyìí. Tí ìbá yẹ kójọ́ ta ajé ni, ó sì lọ sọ pé ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun tó ní wọ́n jólé òun tí gbogbo yín sì rí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ lórí wọn tí wọ́n náà wọ́n sẹ́ ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lọ ló ń ṣẹlẹ̀ yẹn, wọn ò ní jáde. Àwọn ọmọ ẹsẹ̀ kùkù tí wọ́n mọ̀ náà jáde náà ni. Ṣùgbọ́n èmi mọ̀ pé bá a ṣe ń ṣe fídíò yìí, ó ń dọ́dọ̀ àwọn bàbá wọn tí wọ́n rán wọn sẹ́ náà. A ṣe ń gbọ́rọ̀ síwájú. Ìbẹ̀rẹ̀ ló ti wó gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ó ní ọ̀rọ̀ nípa Ìyá Ọ̀ṣun tó ní wọ́n jólé òun. Ẹ gbọ́ adúrú property yẹn sọnù mẹ́nìkan lára wa ni ó ní wọ́n. Ákèlè tó fi ṣiṣẹ́ nírú ẹ̀ ní gan, ó yẹ wọn ó gbé.
Ẹ jẹ́ á gbọ́ síwájú.
Alhamdulillah, mo mọ̀ wípé àwọn ọ̀tá Islam, Ọlọ́run ó túnbọ̀ tó máa bá ní fọ́ wọn lẹ́nu náà ni, torí bí àwọn àdàparọ́ mọ́ Islam ọ̀pọ̀ fún àwọn oníṣẹ̀ṣe wèrè yẹn, àbí kí náà ń porúkọ wọn. Ìyá yìí, ẹ rí i pé isa ń pariwo ẹ àwọn mùsùlùmí jólè òun ni wọ́n ní kó wọ́n wá sí Islam ní o, kíní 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 kan. Àsádàparọ́ lásán náà ni ìyá yìí ń pa.
Ṣe é gbọ́? Ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn láti ibi ọ̀rọ̀ nípa àwọn ọ̀tá Islam. A sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ìjọmọnìyàn, nípa humanity. Ẹ jẹ́ sọ̀rọ̀ nípa ìjọmọnìyàn. Ẹ má sọ̀rọ̀ ẹ̀sìn báyìí ná. Ẹ̀sìn, ẹni tó bá wù ló lè ṣe. Èèyàn lè gbáyé kó má ṣẹ̀sìn kankan, àti Christianity o, àti Islam o, àti ìṣẹ̀ṣe o, ó lè gbáyé kó má ṣe yẹn kan. Ṣùgbọ́n torí pé ìṣẹ̀ṣe jẹ́ tilẹ̀ bàbá tiwa, táwa náà sì ráwọn èèyàn yòókù nílùú wọn tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ ìlú wọn tí wọ́n ń pọ́nlé lọ́wọ́ ṣe pé ṣẹ̀ṣẹ̀ lé. O lè má ṣẹ̀ṣẹ̀ kankan, ṣùgbọ́n ìjọmọnìyàn ó gbọ́dọ̀ wà lára èèyàn, ó gbọ́dọ̀ mọ Ọlọ́run fẹ́ èèyàn. Ìjọmọnìyàn gbọ́dọ̀ wà ní ara èèyàn. Ó lè sáré pé ṣẹ̀ṣẹ̀ kankan, àwọn èèyàn pọ̀ láyé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìjọmọnìyàn sọ yìí wáyé pé àwọn ọ̀tá Islam, ọ̀rọ̀ nípa Islam, ikú ń bà Islam jẹ́. Islam lẹ́yìn fẹ́ gbìjà lẹ́fi lọ sún ní téèyàn fi ogún kó jọ, kí èèyàn tó kó búlọ̀kù jọ, ẹmọye wàhálà tó náà, kó tó ṣe foundation, kó tó kó búlọ̀kù jọ, kó tó ṣe lintel, kó tó ṣe roof, kó tó rẹ́lé, kó tó ṣe gbá, kó tó ṣàwo, kó tó ṣe ná, kó tó somi, kó tó ṣe gbogbo nǹkan tí múnú lé dùn, tí múnú lé dọ̀rùn gbé. Ládùúgbò tóbìnrin kó jọ tẹ́ wá bàjẹ́ lọ́jọ́ kan. Ní tó wà lè sọ lórí ẹ̀ ni pé àkọ́kọ́ ní wọ́n ní wọ́n jólé ẹ̀. Wọ́n sọ wípé àwọn ọ̀tá Islam tẹ́ mọ̀ bá Islam jẹ́. Ṣé wọ́n bá Islam jẹ́ ni, àbí Islam ló lọ́ọ́ bá rẹ̀ jẹ́ ní jólé òǹlé? Ṣé ẹ̀yin mùsùlùmí lẹ́ lọ́ọ́ bá nǹkan yìí nìkan jẹ́ ni, àbí ìyá Ọ̀ṣun ló wá bá yín, ló wá bá nǹkan yín jẹ́? Ṣé ẹ rí àwọn pípù yìí, ìjọba nìkan lè gbà lọ́wọ́ wọn àti gbogbo ẹ̀yin èèyàn gidi. Ń sọ̀rọ̀ ẹ̀sìn báyìí o, ọ̀rọ̀ èèyàn gidi tẹ̀wá mídíà tẹ̀yìn rí àìṣe dáadáa wọn, ẹ̀yin lè gbà lọ́wọ́ wọn. Gbogbo pàtẹ́kọ̀lù gbalẹ̀ sà láti má jẹ́ káwọn kìnìún yìí kí wọ́n gbalẹ̀ Yorùbá, má ṣe gbalẹ̀ Haúsá, kí wọ́n balẹ̀ Yorùbá jẹ́, má ṣe balẹ̀ Haúsá jẹ́. Gbogbo ọ̀nà tí ó kálù gbalẹ̀ gbà náà láàmú san. Ẹ gbọ́dọ̀ tẹ́lẹ̀ yìí sọ.
Sọ pé ní fọlọ́run tí ó tú àṣírí àwọn tó tú àṣírí ìyá Ọ̀ṣun yìí. Bẹ́ẹ̀ bá wọnú ọpọlọ ìyá yìí wò, wọ́n nídìí kí wọ́n lọ tọ́jú wọn. Hatred Islam tẹ́yìn tí ẹ jẹ́ oníṣẹ̀ṣe tẹ́ ẹ ní, mo mọ̀ pé Ọlọ́run ó máa gbà wá lọ́wọ́ yín, torí pé Ọlọ́run náà ló lẹ́sìn rẹ̀, òun náà ní sì ń dúró tì láti ìgbà yìí tí mo sì mọ̀ pé òun náà ni ó tún máa bá ní dúró tì lọ títí láéláé. Ẹ jẹ́ á gbọ́n tí àwọn tí wọ́n jẹ́ alága community ibi tí ìyá ìwà, ẹ jẹ́ á gbọ́n tí wọ́n sọ.
So ẹ dákun torí tọlọ́run, gbogbo awúyẹ tí mo ti ń lọ nígboro wípé wọ́n dáná sunlé ìyá yìí àbí wọ́n dáná sunlé ìyá yìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwa àti ìyá yìí, ayọ̀ àtàláfíà láti ń gbé past 20 years láti jọ wà tá a ti jọ ń gbé tí ó sì sí. Ẹ̀rí pé sẹ́ẹ̀rí mùsùlùmí ọ̀nà mùsùlùmí kọ́ ló jólé o, àáfàá àwọn náà àáfàá kọ́ ló jólé o. Nígbà tí lẹ́yìn tó kó tó gbé panápaná dé, àti community àti mùsùlùmí àti gbogbo kálukú láti jọ gádà tó jọ pa iná yìí ní eléyìí tí wọ́n ti rescue bí eléyìí sì ní tó. Ifo wọn ti fẹ́ mú àwọn ilé mi tó àlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ìdílé gbogbo ará àdúgbò náà ni.
Ṣe gbọ́? Ẹgbẹ́ àwọn tí wọ́n interview bẹ́ẹ̀, tí wọ́n wá bẹ́ẹ̀, àwọn mùsùlùmí tó wá bẹ́ẹ̀, wọ́n lé àwọn àtìyá yẹn ti jọ ń gbé tipẹ́tipẹ́. Fẹ́ ká kọ́gbọ́n lọ̀rọ̀ yẹn ni. Àwọn ti jọ ń gbé tipẹ́tipẹ́, ṣùgbọ́n àwọn ó ṣaláàfà, ó ṣaláàfà kọ́ ló jólé, ó ṣe mùsùlùmí, ó ṣe mùsùlùmí kọ́ ló jólé. Òpó náà ti sọ̀rọ̀ yìí náà sọ pé ìyá yẹn nǹkan ti kó sí lọ́pọlọ. Màá rán yín létí fídíò kan. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wá ń di ẹ̀rọ yìí, bẹ́ẹ̀ bá rántí fídíò yẹn, tẹ́ bá lè rí, ẹ bá ń gbé wá padà. Ẹ̀yin aládùúgbò kọ́ lọ jólé. Àwọn onílọ nìyá yẹn lára. Ẹlẹ́yìn náà jọ ń paná. Ṣé ìyá yẹn ló ti náà bọ́ lé ara ẹ̀ ní? Tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ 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 sí àwọn tó mọ̀ gbọ́. Ṣé ìyá yẹn ló ti náà bọ́ lé ara ẹ̀ ní? Ẹ̀yin kọ́ lẹ jólé, kì í ṣe Ìsìlámù, kì í torí Ìsìlámù ẹ jólé, torí kí náà ṣe jólé ìyá wọn. Mo sì jólé àfà tẹ́pẹ́lẹ́ ìyá wọn lọ jó. Màá rántí yín létí fídíò kan.
Kò tí ọ̀rọ̀ ọdún tó kọjá ni, kò tí jòsù 2 lọ nísìn, tí àwọn aláàfáà kan nílọrin yẹn náà tí wọ́n lọ sílé yọ̀ọ̀sùn kan, tẹ́ bá rántí, wọ́n lọ lé yọ̀ọ̀sùn kan bẹ̀, tí wọ́n lọ báyà yẹn, tí wọ́n ní ẹ àfẹ́kọ̀ọ́ sàmbí kọ́mọ́sọ̀ sàdún kọ́mbáǹdì ẹ̀. Wọ́n á mẹ́rin statement kan jọ yẹn, wọ́n láwọn wá látọ̀dọ̀ bàbá àwọn ọlá jùlọ ọba àlọrin, Yẹmí àlọrin. Wọ́n níbẹ̀ làwọn ti wá. Wọ́n láwọn, wọ́n ní àwọn ló láwọn wá wípé wọn gbúdọ̀ sọ sàmbí. Ẹ bá rántí àwọn fídíò yẹn, wọ́n lọ sílé ìyá ọlọ́sùn yẹn bí oṣù 2 sẹ́yìn sìn, wọ́n á sọ pé ẹ̀mí àwọn ọlọ́lá jùlọ ọba àwọn àlọ́rin ni wọ́n láwọn wá. Ìyá yẹn jáde mọ́ ọ lọ́wọ́ báyìí. Àkókò tó mọ́dún mi ni pé wáyé tó fi jẹ́ pé ẹ̀yin àwọn obìnrin lẹ lọ mọ́ dẹ́rù dúkòkò mọ́ lẹ mọ́ àmọ́ ẹ wá lẹ́yìn òmò kankan tójú bá rí yín gbà tẹ́ wá ojú sára àwọn tí wọ́n lọ ń bá ya yẹn tí wọ́n ní lára, ojú sára àwọn tó wá sí mídíà tí wọ́n lọ bẹ́ẹ̀ nìkan lé, tó lọ bẹ́ẹ̀ lọ́sùn ń lé, wọ́n lọ bẹ́ẹ̀ lọ́sùn yẹn lé, wọ́n sọ fún pé látọ̀dọ̀ ọba làwọn ti wá, ó ní pé wọ́n gbọ́dọ̀ sọ sàmì. Tẹ́ bá láti fídíò kan náà, àwọn ọmọ kan tí wọ́n lọ sọ̀rọ̀ lágbo Sàràfà níbi prógámù Sàràfà alánà wọn pè, wọ́n sọ pé òòṣà wà lọ ni, ẹ rí i pé wọ́n lọ bá àwọn ọmọ yẹn náà lé. Nígbà lọ bá àwọn ọmọ yẹn náà lé ní tí wọ́n sọ ni pé wọ́n lọ ẹ́mí àlọ́ lórí àwọn wá, wọ́n láwọn ẹgbẹ́ Ògo Ìlọrin, wọ́n ní ẹ̀mí àwọn láwọn wá pé káwọn wá wò pé mo gbúdọ̀ sọ sá ń lọrin. Ẹ tí wọ́n sọ wá ń sìn pé ẹ̀yin mùsùlùmí ẹ̀sùn kankan ẹ̀ bá nìyẹn kan jà, tójú bá tiẹ̀ lélẹ́yìí ká ní ọ́nìyá yẹn pa. Èyí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ńkọ́? Ìyá ọlọ́sùn kan náà wà nílùú Àfọ̀n sẹ́yìn lẹ́yìn Ìlọrin, tẹ́ lọ bá tẹ́ rántí ìyá yẹn náà, tẹ́ ní ìgbọ́dọ̀ sọdún. Kí lórúkọ obìnrin yìí tẹ́ lónìí ìgbọ́dọ̀ sọdún tí tó ń gbọ́dún tiẹ̀ lẹ́ẹ̀kọ́? Ajésìkẹ́mi, ẹni ìgbọ́dọ̀ sọdún lọ ni, ẹ̀yin ṣe léyà tí yín, ẹ̀yin sì tún àwẹ̀. Ajésìkẹ́mi, ẹni ìgbọ́dọ̀ sọdún lọ ni, òun náà gbọ́dún tiẹ̀ lẹ́ẹ̀kọ́. Gbogbo aládùúgbò tá a ti rí yìí, ṣé ìyá ìwà ń parọ́ mọ́ yín ni? Àwọn sọ̀rọ̀ ọjọ́ mọ́ nìyẹn, ẹ̀yin wá sọ̀rọ̀ ẹ̀sìn. Ṣẹ́ẹ̀sì rẹ̀ ká tiẹ̀ kọ́ gbé sórí ẹni torí ẹ̀ bá pé ẹni tẹ́ gbójú lọ́wọ́ rẹ̀, tẹ́ yóò mọ̀ sùn ta. Ẹ tún wá wá ẹ wá wá pẹ̀lú àwọn pé ẹ fẹ́ sympathize pẹ̀lú ẹ̀, wá sọ pé ẹ ó ní wọ́n jólé òun, sọpọlọ tí ẹ fọ́, ọpọlọ ẹ jàn, inú ẹ bu, orí ẹ yí, ó rí pé wọ́n jólé yẹn. Tàbí sẹ́yìn mọ́ fi mo dákú sí é ni? Ẹ jí ń gbọ́ tán.
Ẹ̀yin náà wò ní ìsìn sẹ́rí pé irọ́ ńlá gidi náà nìyá yìí ń pa. Ẹ wà tìgbà tí aláà àtijọ́ ń gbé ládùúgbò tí ò sí wàhálà kankan, kì í tún wá sí ìyá yìí nìkan náà ní èsì mùsùlùmí ládùúgbò yìí, táwọn mùsùlùmí dẹ̀ jọ ń ṣàṣepọ̀, tí wọ́n jọ ń jókòó community meeting, tí wọ́n sì tún jọ tó ń dámọ̀ràn. Tó wá di pé nǹkan wá ṣẹlẹ̀ sí ọ, tó wá ń pariwo pé àwọn mùsùlùmí ní ẹjọ́ lé rẹ̀. Ẹ̀yin náà jáwọ́ àwọn tí wọ́n kó ní ìsìn ẹ́, àwọn tí ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀. Mo wá ń fi eléyìí mo fi ń rọ ẹ̀yin.
Ṣé ń gbọ́? Ó ní ìyá oníyọ́nù ìyá ìpa, ó ní ó parọ́ pé mùsùlùmí ló jólé òun. Ládùúgbò àpẹẹrẹ tá a ti mú wá nípa bí oníkèsè ìyá yẹn, ó ní oníṣẹ̀ṣe mi wà ládùúgbò yẹn tí mo lọ bá, wípé sí àyìn nìkan ló ń ṣẹ̀ṣe ládùúgbò yẹn ni. Ṣé báwọn oníṣẹ̀ṣe náà lẹ́sìn lọ bá tẹ́lẹ̀, tẹ́lẹ̀ kúra yín, tẹ́ kúra yín léra yín lẹ́yìn, tẹ́lẹ̀ pé ẹ̀mí àyín ní kẹ́ wá lé wọn kú? Ṣé báwọn rí lórí mídíà wá sọ pé parọ́, kì í ṣe mùsùlùmí lọ bá ẹ. Ṣé ìyá yẹn nìkan ló wà ní community? Ṣé báwọn oníṣẹ̀ṣe náà wà ní community tí mo lọ bá? Àwọn oníṣẹ̀ṣe tí lọ bá láti jọ nǹkan tẹ́sí lọ ní lára. Wá sọ̀rọ̀ abirùn kan wípé àwọn tí wọ́n kó wọ́n lọ ká àwọn ẹni ẹlẹ́ni, wọ́n fìyà jẹ wọ́n. Ó tún sympathize fáwọn tí wọ́n kó. Ṣé ọlọ́pàá kan mọ́ sáyẹ̀dẹ̀ iṣẹ́ ni? Àbúrò orúkọ tiẹ̀ náà kú bí orí ọlọ́pàá. Wọ́n ní sí investigation rárá. Kí wọn náà, ìwọ tó ń sọ̀rọ̀ yìí náà, kí wọn náà kó ń lé, kó padà délé, kí lè rí ó ti jó tó travel lọ, kí wọ́n á mọ̀ ṣèfáwádìí lórí ẹ̀ pàìpẹ́ ẹ̀ mọ́ ṣèwádìí o, kí ló kàn jòkó lọ bẹ́ẹ̀. Mùsùlùmí èrò nu níbo lẹ́yìn mọ́ kọ́pọ̀lọ́ yín sí ti bá ti fẹ́ ṣètò? Níbo lẹ́yìn mọ́ kọ́pọ̀lọ́ yín sí ti bá ti fẹ́ ṣètò? Ẹ yẹ kẹ́ mọ̀ pé àwọn tí àwọn èèyàn pọ̀ torí wọ́n pé tí wọ́n ń gbé tó yín ládùúgbò nǹkan yá yẹn tó jó, o tí wàá lè sympathize pẹ̀lú ẹ̀, o kẹ́dùn pẹ̀lú ẹ̀. Àwọn tí wọ́n wá kó ló wá sọ̀rọ̀ bá Àwọn tó kù yẹn tí wọ́n bá ní nǹkan ṣe pẹ̀lú tó ṣẹlẹ̀ nílé yẹn, wọ́n ò fi wọ́n lẹ̀ náà ni. Gbọ̀tí wọ́n á fi wọ́n lẹ̀, ilé ìyá yẹn tó jó, ṣé ẹ rìvásì iná yẹn padà kó mọ́ jó mọ́ ni? Ẹ máa sọ̀rọ̀ bí ẹni tó nírònú, bí ẹni tó lọ́n dá. Ẹ máa sọ̀rọ̀ bí ẹni tó pọ̀ bọ́ ló dá. Ìnàkí ló dáwọ̀ yìí. Mùsù àkọ́bí mùsù lọkùnrin tí ń sọ̀rọ̀ yìí. Ó tiẹ̀ ní lára pé ilé yẹn jó. Ẹ nílò aṣọ náà ní èéfà aṣọ yà ṣe tí ò tó búlọ́ọ̀kù, ó lè mọ bí ṣe máa dùn tó máa ní ilé yẹn jó, sọ lè mọ bí ṣe máa jó yẹn la nígbà tí ò tó búlọ́ọ̀kù, kò mọ bíríkì. Ẹ bèrè bẹ́ẹ̀ pé lè wọ́n ta sìmẹ́ǹtì, kò mọ́. Ẹ̀yin gbọ́dọ̀ síwájú jáde.
Ọlọ́pàá, pàápàá jùlọ ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà ní ìgbọ̀nù ti Ìlọrin lọ́hùn, àwọn tí ẹ mú yìí, ẹ dákun, ẹ bá ní free wọn. Wọn ò mọ́wọ́ wọn, ò mọ́wọ́ wọn ò mẹsẹ̀ o. Ìyá yìí kàn ń gbé nǹkan bá lẹ́nu ni láti fi bàsíláàmù jẹ́.
Ṣé ẹ gbọ́n tó wí? Ó ní ẹ̀yìn kan wí tó ń ba lẹ́nu ni, ó ló ń wí tó ń ba lẹ́nu láti bà sílámù jẹ́. Wọ́n jólè òun, ó sọ lọ́sílẹ̀ ara rẹ̀ àbí nínú àjò láti bà sílámù jẹ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ bá kó àwọn tẹ́ kú tẹ́ túlẹ̀ o. Ápèlú tó fi wà ní ìwọ tó sọ̀rọ̀ yìí gan, ẹni tọ́lọ́pàá ń gbé ni ọ́. Kó mọ̀ jẹ́ pé wọ́n lọ sponsor àwọn tó lọ jólè ya yẹn. Wọ́n ní ya yẹn ó ní yóò gbádùn, kò mọ tí ń sọ. Tẹ́ ń bá lé ṣe bí bàbá tiẹ̀ náà, tí bàbá yẹn bá kọ́lé kẹ́ni kó lọ tiná bọ́lé àbẹ́ ẹ̀, kí àbí wa lọ sọ fọlọ́pàá, kó wọ́n sọ pé àbá rẹ̀ ò mọ tí ń sọ. Ọmọ tí ó gbọ́n, àwọn tí wọn ò ní làákàyè kankan, wọn ò ronú. Gbogbo ẹ̀yin tẹ́ sùn lè ya ìṣẹ́ tẹ́ sùn, irú tó ṣẹlẹ̀ sí ìyá yìí, èyí tó jù bẹ́ẹ̀ lọ tẹ́ẹ̀rì rí ìrìnà yìí lọ́wọ́ ní ṣẹlẹ̀ sí yín. Torí ìyá yìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, gbogbo àwọn àwùjọ oníṣẹ̀ṣe, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ humanity, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ náà Yorùbá, wọ́n ti dé sí ìyá yẹn wípé kí ló dé, eré ìwòrán yẹn ń bára wọn ti tán tù yàrá wọn. Gbogbo àwùjọ dójú tòfò, ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ ń pè mí ta Ọlọ́run àfẹsọ̀ sí ìyá yẹn bọ́ kàkà àkáǹtì wo láṣẹ sí ẹ mọ̀ wọ́rí yìí ń ti lọ pàṣẹpàṣẹ ni. Ṣùgbọ́n láṣẹ lọ́wọ́ Olódùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bà dúkìá ya yìí jẹ́, irú tẹ́ ẹ tọrọ nu ìbàjẹ́ lẹ tọrọ, ẹ sì mọ̀ ní ìbàjẹ́ ní ìbàjẹ́ lẹ tọrọ, gbogbo nǹkan yẹn Olódùmarè tọwọ́ bàjẹ́ bọ̀. Irú èyí tó ń sọ̀rọ̀ yìí, ẹranko ni, ẹranko ló bí. Ọ̀bọ ń gbọ́bọ̀ bọ́ wọ̀gbẹ́ ni, ọ̀bọ ńlẹ́ ọ̀bọ wọ̀gbẹ́ ni lọ̀rọ̀ àwọn eléyìí. Àwọn olórí wọn gangan ló mú kí wọ́n ṣègbésẹ̀ bọ̀. Tí táwa bá rí ìgbésẹ̀ yẹn kan lọ́wọ́ yín sẹ́, táwa rí ìgbésẹ̀ kan lọ́wọ́ yín, ayẹ́pẹ́ ẹranko ní bẹ́ẹ̀ sí balẹ̀ Haúsá jẹ́lẹ̀ fi wá bàbí náà jẹ́. Olódùmarè ò sì ní gbà fún yín. Ìyá àwọn òṣòfò ilé bá tó jó ẹwà ló bù sí. Ẹ wo bó bẹ́ẹ̀ ṣe ń ṣe tó lẹ̀ Yorùbá kó lè bá a dàrú. Ẹ rí i pé tuntun là ń tuntun sí àwọn ọmọ ọkọ Yorùbá. Nígbà wàá gbé ta Ọlọ́run náà, ọwọ́ bàjẹ́ lẹ́nà. Nígbà àwọn ọmọ ọkọ Yorùbá sì dìde, táwọn olólùfẹ́ ìran Yorùbá dìde, àwọn ọmọ ọkọ tí wọ́n fọwọ́ sí lílu àbá wọn, tó lè fọwọ́ sí júwèlé àbá wọn tí wọ́n dìde, sẹ́ni pa Yorùbá tuntun sí ni. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, báyìí mi ṣe tuntun sí yìí, tí ayé mi jọ̀tún ọ̀tún lójoojúmọ́, láyé ìyá yìí ni mo jọ̀tún ọ̀tún lójoojúmọ́. Gbogbo nǹkan ìyá yìí, Olódùmarè fọwọ́ bàjẹ́ kan. Ṣùgbọ́n tí wọ́n bá náwó bàjẹ́ sí ìyá yìí, ìtẹ̀yìn fẹ́nu ẹ̀mí gbàlọ́ Olódùmarè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́ wọ́n sọ pé ìyá ìbò láṣẹ dáwó fún, tá a ṣe ṣe ẹ bá ti ẹ tẹ́ ṣe dáwó fún láti ràn lọ́wọ́. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáyé pátá, pàápàá àtàwọn àwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáyé pátá àtàwọn olólùfẹ́ ṣẹ̀ṣe, pàápàá jùlọ International Council for Ifa Religion tí bàbá wa Fákáyọ̀dé Fákúnlé tí wọ́n ṣe olórí wọn, báwa FFF. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn àti àwọn àwùjọ oníṣẹ̀ṣe tó kóra wọn jọ pọ̀, ìṣẹ̀ṣe assembly, ìṣẹ̀ṣe lọ́tún, ìṣẹ̀ṣe ó kálukú wa ń múnú tí Olódùmarè fún wọn. Gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá wọn á fi ń ràn ìyá yẹn lọ́wọ́. Nípasẹ̀ díẹ̀ ìgbó ẹ̀yin tí wọ́n bá tẹ̀ mẹ́sẹ̀gì mi wípé à ẹ fẹ́ràn ìyá yẹn lọ́wọ́, a ti fi account number ìyá yẹn sí orí péjì wa ní Facebook, káwọn èèyàn kọ́ lọ bẹ̀ kó lọ mú àkáǹtì ìyá yẹn gangan ni láti ràn yẹn lọ́wọ́. Kódà ibi tí owó dé dúró, tẹ́ bá lọ sáwọn péjì àwọn oníṣẹ̀ṣe online, ẹ máa rí ibi tó owó dé dúró ní tó tún kù láti ṣe. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ń support wa, tẹ́ ẹ ní kójú mọ́ ti yá ẹ̀.
Tẹ́ ń gbárùkù tìyá tí wọ́n sunlé rẹ̀, ojú òní tì yín o, ojú òní tì yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ support wọn, ojú òní tì ẹ̀yin náà. Nípasẹ̀ díẹ̀ yìí, àwọn fásitì sọ fún yín pé ní tó sì yá yìí èsòfò orí ló jẹ́ fún yá yìí, ìtẹ̀síwájú ló jẹ́ fún yá yìí, ìlọsíwájú ló jẹ́ fún yá yìí. Tó tí wọ́n bá tí ìwọ tó wá rò pé o lè fòwò sí yá yìí láṣẹ lọ Olódùmarè, ní tí wọ́n náà tọrọ, ní tí wọ́n náà fẹ́ lọ́dọ̀ Olódùmarè ló tọrọ. Gbogbo ẹ̀yin tí a wá fẹ́ support sí, ẹ lọ sí Facebook page wa, àkáǹtì yá yìí wà ń bẹ̀, tàbí ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀rọ, kẹ́ bá pèsè àkáǹtì nọ́mbà ìyá yẹn sórí fídíò yìí, tí wàá tó bá fẹ́ ràn ìyá yẹn lọ́wọ́ lọ́tùn lósì kí wọ́n rí láṣẹ lọ Olódùmarè. Gbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri àgbàlá yóò tẹ́ fi wò ní fọ́ yìí tẹ́ ń gbọ́ ní láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa mo kí wa lẹ́làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.